Zakata máa yọ nínú ọ̀rọ̀ wa. Zakatul mali yìí, ọ̀ranyàn ni o. Inú àwọn orígun Islam márààrún sí ni. Gbogbo ẹni tó bá ti lè ní sọ́ọ̀bù, ọ̀ranyàn ni kò yọ. Tọ́lọ́run bá ti ń dákọ̀ ọ̀run nínú Quran, Ọlọ́run sì máa dákọ̀ zakat. Ẹ̀sìn rí ò lè pé tó bá yọ zakat. Kódà ń gbà tọ́lọ́run ròyìn àwọn tí ó wọ Firdaus, ibi dẹ́rù tí máa bá yàn gbà mí nìyẹn. Qad aflaha al-mu'minun, Ọlọ́run gbogbo àwọn mùmìnì eléríire ni wọ́n o. Mùmìnì wo ni wàá soríire? Àwọn tí wọ́n lè má kírun, wọ́n sì fọkàn kí wọ́n farabalẹ̀ kírun wọn. Àwọn tí wọ́n yé sọ ìsọkúsọ, eléríire ni wọ́n o. Àwọn tán máa yọ zakat, eléríire ni wọ́n o. Àwọn mùsùlùmí tí wọ́n yé ṣe sìná, àwọn là ń sọ pé wọ́n soríire o. Àwọn tán máa sọ àdéhùn wọn, àwọn là ní wọ́n soríire o. Ọlọ́run wá kà bí Ọlọ́run àwọn mùmìnì tó ní wọ́n ṣe eré nígbà tó wá fẹ́ parí rẹ̀, ó ní sẹ́lá àwọn mùmìnì tí mo kà yìí, àwọn tí wọ́n wọ Fìrìdáùsì nìyẹn. Ẹ̀rù máa ń bà mí pé Fìrìdáùsì máa ló ga jù ní àlùjánnà, tó túmọ̀ sí pé sẹ́yìn tí ò bá rí sàkáàtì yọ, ṣé kò ní dé, kò ní rí, kò sí tí ó ṣe tí ó fi rí Fìrìdáùsì wọ ní. Gbogbo wa ni ká ṣiṣẹ́ o, ká lówó lọ́wọ́ o, ẹ̀sìn wa yóò ṣeé ṣe pẹ̀lú òṣì o. Wọ́n náà gbọ́dọ̀ wá náà tí ó lè yọ zakat, kọ́lọ̀ kó bò wá láṣìírí o. Zakat yìí tó bá sí ní sọ́ọ̀bù, ọ̀rọ̀ yẹn ni kò yọ o. Kí là ń pè ní sọ́ọ̀bù? Ìsọ́ọ̀bù náà ni tó wò rẹ̀ gbọ́dọ̀ dé tó wà fi mọ̀ yọ zakat. Nínú Al-Qur'an Al-Karim, Suratul Baqara, aya 267, Ọlọ́ni yá ayyuhal ladhina amanu, ẹ̀yin nígbàgbọ́ òdodo, anfiqu min tayyibati ma kasabtum. Ntẹ́ bá ní iṣẹ́ tẹ́ ṣe, tẹ́ jèrè lórí ẹ̀, ẹ̀ná nínú ẹ̀, zakati nìyẹn. Wa mimma akhrajna lakum minal ard, ìta amújáde fún yín láti inú lẹ́lẹ̀, ẹ yọ zakati lórí ẹ̀. Iṣẹ́ tó ṣe tó jèrè lórí ẹ̀, ìyẹn ni pé o fi ara rẹ̀ ṣiṣẹ́, services, labour rẹ̀, ó wá gbowó bíi salary, bíi wages, professional fee, bonuses lẹ́nu iṣẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àbí o invest ní okòwò síbi kan ká máa bọ́ fi ṣòwò, owó wa ń wọlé ńbẹ̀, income náà nìyẹn. Àbó ojúlówó ni, ò ń tajà, ó ń rajà, dandan ni kó yọ zakat tó bá ti wọ ní sọ́ọ̀bù. Bẹ́ẹ̀ náà ni tó bá jí àgbẹ̀, nǹkan ọ̀gbìn rẹ àbí nǹkan ọ̀sìn, wàá yọ zakat lórí ẹ̀. Bẹ́ẹ̀ náà ni gold àti silver. Ìwọ tó bá lówó nípamọ́, tówó ń bá ti lè wọ ní sọ́ọ̀bù, ní sọ́ọ̀bù ní 595 grams of silver. Ìgbà míì wọ́n ní ká calculate ẹ̀ ní gold, 85 grams of gold ni. Ṣùgbọ́n lásìkò tá a wà yìí, nǹkan bí 16 million ni àbí 19 million. Ó ti pọ̀ ju títí silver lọ. Ti silver nǹkan bí 2 million lòún títí ẹ̀. Làwọn afáàfin ní nígbà wọn tó ti jura wọn lọ yìí, èyí tó kéré jù ń bẹ̀ wọn lágbọ́dọ̀ mú. Kó fi lè jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ni yóò rí zakati yọ, ọ̀pọ̀lọpọ̀ ó sì ṣe kí ni ó ń ṣàǹfààní látara rẹ̀. Tó bá lówó ń pamọ́, tọ́dún kan ti gun owó náà, ó sì lé ní 2 million. Lásìkò tá a wà yìí, nǹkan bí 2 million ni. Wàá yọ 2.5% lórí ẹ̀. Gbogbo àló máa calculate tó bá ti fẹ́ yọ zakat, lọ wo 595 grams, kí ni value rẹ̀ ní Nàìjíríà àbí ìlú tó bá wà. Iye tó bá fún ẹ, iye tó gbúdọ̀ ní tó kéré tán tí wàá fi yọ zakat nìyẹn. Wàá yọ 2.5% nínú ẹ̀. 2 million lásìkò tá a wà yìí, 2.5% nínú ẹ̀, òun náà ní ₦50,000. Tẹ̀lé pé ntọ́lọ́wọ́n bá ń béèrè ò tí ì pọ̀ jù lówó tó ní pamọ́ nìyẹn. Tó bá sì yọ lọ́dún yìí, ó tún dọdún míì kó tó tún wo tó ní pamọ́. Àsìkò tó yọ tọdún yìí, tó bá tọdún míì, wàá tún wò, wàá tún yọ 2.5% tó bá ti lè wọ value 595 grams of silver tó jẹ́ 2 million lásìkò tá a wà yìí. Ìwọ tó bá wá jẹ́ kìí ṣe owó pamọ́, owó tó ṣẹ̀ṣẹ̀ wọlé ni. Owó tó wá wọlé yìí, owó iṣẹ́ rẹ ni. Ó bá yàn ṣe contract kan ni, wọ́n wá sanwó títí ẹ fún ẹ, ó ti wá wọ ní sọ́ọ̀bù, bó ṣe ń gbà wọn, ó yọ 2.5% nínú ẹ̀, ó ń yàtọ̀ sí savings. 2.5% immediately wàá yọ. Ìwọ tó nílé tó fi ń rent, tó bá ti lè gba owó rent yẹ, 2.5% immediately wàá gbé gègéle, wàá divide owó yẹn sọ́nà 40, wàá yọ zakati ẹ̀. Tó bá yẹ pé tenant ò ní sanwó lẹ́ẹ̀kan náà, wọ́n máa san lọ́tọ̀ọ̀tọ̀ ni. Wọ́n ká fojú dá gbogbo ohun tí wàá gbà lọ́dún ká lórí gbà lẹ́ẹ̀kan náà, kó wá yọ zakati yẹn lórí ẹ̀. Tó bá ní ṣọ́ọ̀bù náà tó fi rent, bí wàá sì máa yọ zakati yẹn lélẹ́yìí. Ìwọ tó jẹ́ pé lówó ní ẹ, business rẹ, ó ra nǹkan jọ, òun rà, òun tà, òun rà, òun tà, ó níbi tó kó nǹkan jọ sí lọ́dọọdún, mú àsìkò kan, ó lè jẹ́ ní Ramadan náà, wàá wá fojú dá gbogbo ohun tó ní nínú ṣọ́ọ̀bù rẹ, èló ló tó láfojúdá. Iye tó bá tó yẹn, iye tó tó ti pa lára ọjà yẹn tó wà lọ́wọ́ rẹ pàápọ̀, gbèsè tó bá wà lórí ọjà yẹn àtọwọ́ ṣọ́ọ̀bù tí wàá san yọ ọ́ kúrò. Gbogbo tó bá wá kù yẹn tó jẹ́ net profit, tó bá ti lè lé ní, tó bá ti kọjá ní ṣọ́ọ̀bù, yọ 2.5% nínú ẹ̀, ó ní zakati yẹn. Ìwọ tó yẹ pé wò ra nǹkan jọ, olówó nìwọ náà, wàá kó nǹkan wọlé ni, o ti láwọn tí wàá kó fún, tán bá ti rà lọ́wọ́ rẹ̀ tó tà á tán, tó pa owó pọ̀, Tó bá ti lè wọ nisọ́ọ̀bù, tó yọ gbèsè tó wà lórí ẹ̀ kúrò ńbẹ̀, wàá yọ 2.5% lórí ẹ̀ gẹ́gẹ́ bí zakati ẹ̀. Ẹ dákun, ẹ má jẹ́ ṣe jàǹbá fúnra wa o. Ọ̀pọ̀lọpọ̀ la yọ zakati bó ṣe ká yọ o. Ìwọ tó ní investment ní company, oníṣẹ́ company, tó bá ti gba dividend yẹ àti iye tó invest yẹn, wàá pa méjèèjì papọ̀. Tó bá ti jẹ́ pọ́dún kan ni wọ́n san dividend yẹ, gbogbo iye tó bá jẹ́, tó bá ti lè wọ ní sọ́ọ̀bù, 2.5% wàá yọ lórí ẹ̀. Tó bá yẹ pé nǹkan ọ̀gbìn ni, oníbà tí mo yọ zakati ti tiẹ̀. Nǹkan ọ̀sìn náà, oníbà tí mo yọ zakati ti tiẹ̀.